Pé kò ṣeé ṣe mọ́, táwa sì ń fi ṣépè tiẹ̀ ní òní ṣeé ṣe, yóò ṣeé ṣe, ó sì ṣeé ṣe. Sóti yé àwa tá à ní gá tá à ní gòyò ṣeé ṣe. Sóti yé àti abáyìnbá ọ̀pọ̀ sùn wọn ní kú fúnra ara wọn. Ebi ẹgbẹ́ ẹ̀rọ hospital wọn ní ara wọn, wọ́n yìnbọn sí ni àbí ọta ìbọn ti tàwọn náà tí wọ́n ṣe ní ẹ̀yìn sí àní àbí ń bọ̀ jẹ́ pé bọ́ báyìí ẹnu kọ́ ọkọ̀ gbọ́dọ̀ gba ẹnu jáde, àbí bí ẹ ti ń jẹun náà ni ẹ ti ń ṣu bó wà ní. Ìdí ẹ̀ ni pé ṣe é rí níta gbé lọ yìí àkànpọ̀ báyìí ni wọ́n ní ẹni tó wálé ayé kò pọ̀ bí ẹni tó sìn àwa, ẹni tó sìn àwa ọ̀pọ̀ bí ẹni wá wòran. Ibòmíì ń bẹ tá a máa ṣèpàdé lọ́wọ́ báyìí tẹ́ ẹ̀mí ó sì máa ronú wọn pé wọ́n kàn ń wí tiwọn ni. Sẹ́mi ni ìwà ní jẹ́ntì ọ̀tọ̀, sẹ́mi ni.